Mo ṣe máa ṣe léyìí, I won't have done this.
Tó tí gbogbo èèyàn bá tẹ gbà mí gbọ́, so ìwọ náà lè máa bá wọn pẹ̀lú ọ̀bọ̀n jáwúra, Miriam.
Ẹni ká máa gbójú òkun yóò máa jẹ ní agbákẹ́.
Ọ̀rọ̀ ṣe ni òkè àmẹ́ni fẹ́ràn ẹ̀ ni.
I told you, I said, déédéé mi, déédéé mi, you don't take a decision that is rash.
So you think all the promises I made to you to make you happy and to put a smile on your face is just mere dialogue?
Bọ́tà lé mi, màá pariwo lè yẹ lórí o.
Tí mo bá sọ pé mi understand the situation, irọ́ ni mo pa.
Ṣé o mọyì àwọn obìnrin tó fẹ́ kí Pàdé gbé súnmọ́ àwọn ní ọ́fíìsì ẹ̀ ṣá? Tó bá gbé súnmọ́ èmi Jessica fúnra mi gan, èmi gan máa sáré gbé pàdé ẹ̀ ṣá.
Mo lè má lè yàn lóòótọ́, ṣùgbọ́n mo lọ́lọ́, mo dẹ̀ lẹ́lẹ́dàá tó lọ.
Ṣé ilé eléwì ló ti wà ní kí problem ẹ̀? Àbí wọ́n sọ fẹ́ kó wọ́n kọ́ wá síbí? Are you out of your mind?
Sórí gbogbo eléyìí tó ń sọ yìí, gibberish lásán, ìtàn lásán ló ń sọ yìí.
Ó sì kọ́kọ́ jáde kúrò nínú ilé mi náà.
Jọ̀wọ́, tó bá fẹ́ kó lọ kú sílé yín.
Ṣé mo sọ pé o nífẹ̀ẹ́ lóòótọ́? Ìgbà wo ló wáyé kó fìfẹ́ hàn bí ò ṣe nísìn?